Ibà. Ó tó jọ́ mẹ́ta. Ìyá àbèjì. Ó tó jọ́ mẹ́ta. Ó tó jọ́ mẹ́ta.
Ẹ ra sà.
Ó tó jọ́ mẹ́ta. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde màmá. Ẹ dìde màmá. Ẹ dìde, ẹ kó mẹ́, ẹ kó mẹ́, ẹ kó mẹ́.
Wọ́n ní kẹ́ wá gbà.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ra sà. Ẹ lẹ́ sà. Ẹ sà.
Sálàáfíà làbá yín.
Adúpẹ́ sà.
Màmá àbèjì.
Ó tó jọ́ mẹ́ta o, ẹ ṣeun.
Ẹ bá àárẹ̀ jù ló ṣe máa fún mi. Very good. Màmá ṣẹwà.
Adúpẹ́ sà.
Àlàáfíà fún gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni sà.
Àlàáfíà fún gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ bá tan fáànù.
Ó yá, ó yá, ẹ tan fáànù, ẹ tan fáànù.
Àwa kí màmá.
Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́.
Màmá.
Ẹ ṣé gan sà.
Màmá àbèjì.
Ẹ sà.
Màmá ìdílé ṣẹlẹ̀ track ẹ̀ dìde.
Mo ń dìde. Ah, mo ń dìde dáadáa o.
Ẹ pẹ̀lẹ́, ẹ juwọ́ sáwọn èèyàn, ẹ juwọ́ sáwọn èèyàn.
Mo kí gbogbo ilé o, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o, ṣé dáadáa lẹ wà o, dáadáa la bára wa o, àánú Ọlọ́run wà pẹ̀lú wa o, ìfẹ́ Ọlọ́run ó di mímú o, ìfẹ́ Ọlọ́run ó di mímọ́ o, ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Àwa kí màmá nílé, ẹ bá wa ṣe àwọn.
Ọyá, ẹ bá sí window.
Àwa kí màmá nílé, màmá àbèjì rèé. Àwọn èèyàn láwọn miss yín.
Bẹ́ẹ̀ni.
Àwa náà dẹ̀ miss yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ màmá máa ń wá sí church náà, ọ̀rẹ́ pẹ́ ṣe wá church lánàá náà.
Àmọ́ wà.
Màmá wá sí àǹtí Rónkẹ́ dà?
Ah, ó lọ location.
Wọ́n lọ location. Àǹtí Rónkẹ́ sẹ̀ wà, wọ́n lẹ̀ lọ location.
Dáadáa ló wà.
Sálàáfíà ni. Ọ̀dọ̀ màmá la wá, àníkàwá ṣe àìsí wọn.
Ẹ ṣé gan.
Ká bí àlàáfíà wọn wò, ká wo bí àlàáfíà wọn ṣe wà sí. Mo àgbà Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ń tẹ̀síwájú láyé màmá.
Bẹ́ẹ̀ni sà.
Ìyá àbèjì rèé, ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, ògo ni forúkọ rẹ.
Hallelujah.
Torí pé o ṣeun, àánú rẹ dúró láéláé lórí ayé ìyá àbèjì. Olúwa dára sí mi. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín lórúkọ Jésù.
Ààfin wa àpò ń bí lọ́fọ̀, bẹ́ẹ̀ la tún bá wọn bí lọ́fọ̀. A bá wọn pẹ̀lú ayọ̀ àti ìbùkún. Ọlọ́run gba ọpẹ́ wa. Màmá, a gbàdúrà fún yín, Ọlọ́run kó dì yín mú. Agbára Ísírẹ́lì kó gbé yín ró.
Àmín lórúkọ Jésù.
Kẹ́ ẹ̀ túnbọ̀ ògo ní fún Kristi Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Màmá, fúnra yín, ẹ̀ka hallelujah mẹ́ta fúnra yín.
Hallelujah.
Ó sì network. Ẹ pẹ̀lẹ́ màmá. Màmá, kí lẹ bẹ́ẹ̀ ní lásán fáwọn èèyàn? Kí lẹ ní lásán fáwọn èèyàn?
Ah, mo fẹ́ kí wọ́n.
Ó yẹ kí wọn, ó yá.
Tó mo kí gbogbo.
Gbogbo yín wà. Olúwa yóò dá yín sí o. Ẹ kí n wá church now.
Gbogbo yín wọ́n kí báyìí, gbogbo wọn náà wá.
Ẹ olùdíje network yẹn, a ní láti ṣe láìpẹ́ ẹ̀sán. Ó yá, màmá dà? Màmá díẹ̀ díẹ̀. Ẹ ẹ fóònù yẹn dànù. Ó yẹ bá wa wá àga ò díẹ̀ díẹ̀.
Ó yá, chia. Síwá. Kó gbé kínní, kó gbé kó.
Ẹ bọ́ síbí náà, ẹ sún síbí yìí kí wọ́n lè bá àwọn tó wọlé.
Ibi ni. Ó yá. Ọ̀rọ̀ àgbẹ̀ kalẹ̀ ni. Ẹ tọ̀nà. Ẹ tọ̀nà, ẹ̀kọ́ kọjú ẹ̀ síta.
Ó fi ẹgbẹ́ lébi.
Ibi.
Ó fẹ́yìn lébi.
Ẹ kọjú ẹ̀ wá báyìí.
Yes, ẹ yọ ọ́
Ẹ súnmọ́, ẹ súnmọ́.
Ó yá.
Màmá, ó yẹ ẹ jókòó.
Ẹ sà.
Màmá, màmá.
Èmi nìyí o.
A ní ìṣẹ́jú 20 láti lò lọ́dọ̀ yín.
Ẹ́.
We have 20 minutes láti lọ́dọ̀ yín. Ṣálàáfíà ni?
Àdúpẹ́.
Ó yá màmá, kí lẹ lẹ́ni sọ fáwọn èèyàn?
Ah, mo fẹ́ kí gbogbo lé pé mo dúpẹ́ pé àlàáfíà Olúwa Ọlọ́run alààyè wà pẹ̀lú wọn.
Hmm?
Àánú Ọlọ́run kò fi yín sílẹ̀. Ilé àti ọ̀nà kálukú ẹ̀jẹ̀ débẹ̀ ẹnì kankan. Oore ọ̀fẹ́ àtagbára Ọlọ́run ló yí wa ká. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Àánú Ọlọ́run ó sì máa bá yín gbé.
Àmín lórúkọ Jésù. Lovers, ṣé ẹ rántí ìyá àbèjì? Ẹ̀yin wo lẹ rántí ìyá àbèjì?
Àwọn lè gbàgbé wọn.
Ẹ́ wọ́n lè gbàgbé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ màmá, ẹ ojú yín look cool.
Ó look cool, ó dẹ̀ tún fẹ́ look stress. Ṣé kò sí? Ṣé kò sí, màmá?
Rárá o, kò sí nǹkan kan tó ṣe mí.
Ẹ ṣọ́, kò sí ẹ̀kan.
Kò sí, torí pé nígbà tó tiẹ̀ jẹ́ pé mo gbogbo nǹkan mo wà dáadáa ṣá, mo wà lálàáfíà.
Màmá Màmá, báwo ni ọjà yìí?
Tó bá pé mo dìde.
Báwo ni ṣọ́ọ̀bù?
Ó ní ọ̀nà là ń sì ta.
Òun náà lẹ ṣe ń tà?
Bẹ́ẹ̀ni.
Ah, inú mi dùn, ẹ ń tajà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Màmá láwọn ṣì ń tajà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Báwo làwọn oògùn yín ṣe ń lò ó?
Mo ń lògùn.
Ẹ ń lo àwọn oògùn yín?
Ìlera wà.
Ìlera wà.
Ó wà.
Ṣé ẹ rí màmá? Màmá gan ṣe báyìí.
Dáadáa.
Màmá ní ìlera wà, ẹ tún ṣe, ẹ ní ìlera wà.
Ìlera rèé o. Ìlera ni èmi rèé o, èmi ni o, ẹ wò, ẹ wò mí o, èmi ni o. Mo bá yín dáadáa o. Àlàáfíà lẹ wà o. Ọlọ́run àlàyé wà pẹ̀lú yín o.
Àmín, àmín. Màmá, báwo ni jíjẹ àti mímu?
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí lẹ pè é?
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Díẹ̀ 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 Ọlọ́run ń pèsè.
Ọlọ́run ń pèsè.
À dúpẹ́.
Ok, a ní ká wá kí yín ni.
Ẹ ṣeun.
A ní ká wá kí yín ni. Àwọn èèyàn náà dẹ̀ tún ti rí yín tipẹ́ láti rí yín again. So kí la lè ká má wà lọ́wọ́ òfo ṣe bá aṣọ oògùn yẹn ṣì ń lò ó?
Àmọ́ mo ń lò, mo ń lo ọ̀gùn.
Ẹ ń lo àwọn oògùn yín.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ jẹ́ mi ó ṣíde, ẹ já wo màmá, bó ṣe yẹ pé bẹ́ẹ̀ fi kún ṣọ́ọ̀bù yín náà ni àwọn èèyàn ẹ máa wá àwọn tí wọ́n tún fẹ́ rán wá sí yín lénìí, àwọn tó bá tún fẹ́ rán wá sí yín lénìí. So bí ò tiẹ̀ ju pé ẹ fi kún ọjà lọ, gbọ́dọ̀ ẹ̀ pé oògùn lẹ́ fi rà. Ṣé oògùn yín sì kú báyìí?
Ẹ tó à ń sà, ó dínkù, kò pọ̀.
Oògùn, irú oògùn wo lẹ̀ ń lò lóṣooṣù? Báwo lẹ ṣe ń lò ó?
Àwọn oògùn tí mo ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà ni, torí tó bá ti ṣe náà là ń tún rí tí Rónkẹ́ ń bá wa ó sà ń.
Àǹtí Rónkẹ́, wọ́n ń gbìyànjú, wọ́n ń gbìyànjú gan, ẹ ṣúọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ń gbìyànjú.
Àǹtí Rónkẹ́, màmá lẹ́ ń gbìyànjú. Màmá, màmá, ẹ jẹ́ mi ó tiẹ̀ ṣíde náà, ẹ gba 10,000 yìí látọ̀dọ̀ tèmi.
Ó gbìyànjú o. Dúpẹ́ o.
Ṣé mo lè rẹ́yìn mẹ́rin márùn-ún tẹ̀tí rí àbèjì tipẹ́ tẹ̀tí ìgbà wo láti débì láàsì náà? Bóyá May ni May láti wá bí last May láti wá. So May, June, July, August, September, oṣù 3, oṣù 3 sẹ́yìn. So God bless you. Ìjẹ́ ẹ̀yin kan wà ní online tí a sì kẹ́ fún màmá wa ti ran màmá lọ́wọ́? Ọlọ́run ti ṣeun o, ògo ni fún Jésù lókè ọ̀run. Bẹ́ẹ̀ jẹ́ ẹ̀yin kan wà níbi tí ó wù yín kẹ́ ẹ dá sí welfare màmá ètò, ok, kí màmá fi kówó oúnjẹ, and ẹ̀yin tẹ́lẹ̀ máa ṣe nǹkan fún wọn ní oṣù ẹ̀, àfi bẹ́ẹ̀ rí ọwọ́ yín. Ẹ̀yin kan jẹ́jẹ́ pé lóṣooṣù lóṣooṣù àárí ẹ̀ àdèmọ̀pọ̀ náà ń kálukú pọ̀. Màmá dẹ̀ nílò kan máa jẹun, kan máa rest, kan máa lo oògùn ẹ̀ àtúníkáwá kí wọ́n lé nìní. Ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ gbóhùn màmá abẹ́ fẹ́ ṣe nǹkan kan, ó yẹ sáré pè sí 07054900751. Níta níbi ojú 15 minutes lọ́mọ́ ká fi bá màmá ṣeré. Màmá, ẹ má bínú, ọwọ́ kún àwa náà ni.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Ọwọ́ kún, kò sáàyè.
Mo mọ̀ tí ṣẹlẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. 07054900751, 07054900751. Ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ lè máa pè wọlé báyìí. Ẹ fẹ́ kí màmá, ẹ fẹ́ kí wọn, ẹ fẹ́ kí wọn, àbẹ́ ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹ fẹ́ kí wọn, àbẹ́ fẹ́ ṣe nǹkan kan. Èrò ó pọ̀ tó ń wò yín màmá, èèyàn 3,000 plus ló jókòó tí wọ́n ń wò yín. Màmá, ẹ tún dìde kẹ́ tún kí àwọn èèyàn dìde kẹ́ tún juwọ́ sí wọn.
Mo kí yóò, ẹ̀yin èèyàn mi. Ẹ ṣé, mo dúpẹ́. Olúwa wà pẹ̀lú yín o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Ẹ dìde dáadáa, ẹ dìde nàró dáadáa.
Ẹ ṣeun o, ẹ ṣé gan. Èmi rèé o, èmi rèé o, èmi rèé o. Èmi kò sí nǹkan kan, kò sí aburú.
Màmá ní kò sí nǹkan kan tó ṣàwọn. Màmá ní kò sábúrú.
Ọlọ́run jẹ́rìí ara rẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ tún bẹ̀rẹ̀ díẹ̀ kẹ́ tún nàró.
Ẹ
Ẹ ẹ ẹ ah,
kódà bó ṣe ti jò ní dédédédédé ni o.
Ẹ́? Ah, ah.
Dádì,
ah, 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 ah.
Ẹ rí gbẹ̀dẹ̀ nígbà táwọn máa fà yìí tá a ṣe lọ́la.
Ẹ Wednesday tá a ṣe Wednesday, ẹ ti birthday grandma.
Ẹ rí jó, ẹ
Kí lẹ irú jó kí lẹ fẹ́ jó wo lẹ fẹ́ jó?
Lóríṣiríṣi ni o.
Ṣé tábà jó ṣe ah ah ah.
Ah, ah, ìwọ Ọlọ́run.
Èmi àti
Àti ẹ̀ tí ìlú gan, màmá ti fẹ́ nà mí nínú ijó. Ẹ̀tẹ̀mí àti yín bá wá kò ní ìsìn ṣé màmá, èmi àti yín mọ̀ ni, èmi àti yín.
Bẹ́ẹ̀ lájọ Àjọ máa fà á, àjọ máa gbé ní.
Olúwa mi o. In fact, mama is doing okay and good.
Bẹ́ẹ̀ni.
Màmá, ẹ jókòó. Ó yá, ó kù ìṣẹ́jú 12, ó kù ìṣẹ́jú 10. Ẹ̀yin tí ẹ fẹ́ rán wa sí wọn, màmá, Ọlọ́run ti ṣàánú màmá. Àkọlé fún màmá, kọ́ ṣọ́ọ̀bù, wọn ra mọ́tò fún wọn. Màmá is doing fine and okay. Bóyá wù yín láti tó fún wọn ní nǹkan kan pé màmá, ẹ fi kówó oògùn yín. Èló lẹ́ ń ró oògùn yín lóṣù?
Ah, ó dàbí èyí tí wọ́n sì là ní tí wọ́n rà ní last month, torí 3 3 months ni mo máa ń ra oògùn.
3 3 months lẹ máa ń ra oògùn?
Bẹ́ẹ̀ni.
Ok.
So ó dà mí rántí iye tí èyí tó rà, èyí tó ṣẹ̀ rà.
Mo rántí pé n ta ń dáwẹ̀ fún yín nígbà táwa may 220,000 ni.
Bẹ́ẹ̀ni.
Mo rántí, mo rántí.
Bẹ́ẹ̀ni.
Mo rántí. Ah, ẹnìkan jàdí fowó oògùn kan ránṣẹ́ sí yín báyìí.
Ah, wọ́n ṣe ń wo. Wọ́n pẹ̀lú wọn o. Ah, wọ́n ṣe o.
Ẹnìkan fi Ah, ẹ ṣe ₦2,000, ẹ ṣe.
2,000.
Owó ńlá ni 2,000 náà ń bẹ̀. Ok, very good. Ẹ̀yin tí ẹ fẹ́ fi nǹkan ránṣẹ́ sí wọn, màmá ò béèrè help, but àwa kí wọn ní gbóyin lè dá wọn mọ̀. So ẹ̀yin tó wù yín pé ok, bẹ́ẹ̀ ṣe wọ́n dọ̀ màmá yìí, àgbọ̀dọ̀ wà lọ́wọ́ òfo. Èyí wá lé arúgbó lọ́wọ́ òfo.
Bẹ́ẹ̀ni.
Èyí wá tí orí ọ̀fẹ́ bá wà nípa orí ọ̀fẹ́ Jésù. Ó yá, màmá wà ń bí. Ẹ̀já pè wọlé, ẹ gbóhùn màmá. Ẹ̀yin wọlé fẹ́ gbóhùn màmá sáwọn èèyàn pè síbẹ̀ yẹn ni 07054900 751, 07054900.
20K.
₦20,000.
22,000.
Ó jẹ́ lò ó.
22,000, sir.
Owó oògùn ni o, kí mọ̀mọ́ kàn fi ra oògùn, kàn ra oògùn, kàn dẹ̀ ra ń jẹlé. Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Ó yá, 07054900751. Ẹ̀yin tẹ́ fẹ́ ẹ tiẹ̀ gbóhùn màmá, ó mà tójọ́ mẹ́ta, ìyá àbèjì, ó mà tójọ́ mẹ́ta kẹ. Ó yá, ẹ̀yin tí ó wù yín láti gbóhùn màmá, ó yá, ẹ sáré ẹ pè ní ìṣẹ́jú 7 8 tó kù. In the next couple of minutes, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ̀lé lẹ́ẹ̀mọ́ ṣe nǹkan fún wọn lóṣooṣù, ẹ jọ̀ọ́, màmá rè, ẹ bá wa rántí wọn láti máa ṣe nǹkan fún wọn ní oṣooṣù, láti máa ṣe nǹkan fún wọn ní oṣooṣù. Màmá ti rá àánú gbà, wọ́n ti rí àánú gbà. Ó yá, ó kù ìṣẹ́jú 6, 7, 8, torí àwa àti màmá ọlọ́jọ́ ìbí à ń bọ̀ wá sórí afẹ́fẹ́ nírọ̀lẹ́ ní aago 6 láti gbàdúrà fún ẹ̀yin èèyàn fún ọjọ́ ìbí wọn, torí ọ̀túnla ní birthday grandma. So ó yá, ẹ máa pè wọlé. Kí ni wọ́n ń sọ mẹ́rin láwọn fẹ́ kí màmá àbí tọ́mọ fẹ́ kí màmá? Ẹ wá gbófòun fún wọn kán lè kí wọn, kí wọ́n lè kí wọn, kán lè kí wọn. Tọ́mọ fẹ́ kí màmá, ẹ jẹ́ kán kí màmá o. 07054900751. Màmá, ẹ tún àwọn èèyàn kí lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun o. Ẹ jẹ́ n rí yín o, ẹ jẹ́ n rí ẹ̀yin tèmi, ẹ̀yin ní tèmi.
Ẹ̀yin tèmi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní tèmi o. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi í sílẹ̀ o. Ògo Ọlọ́run ó farahàn nínú ayé kálukú wa o.
Àmín. Àmín.
Àánú Ọlọ́run ó wà ayé kan.
Àmín.
Ọlọ́run ó ṣàánú fún wa.
Àmín.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
ṣeun o. Olúwa ṣeun o.
Olúwa ṣeun o. Àgbé ọ̀gá bàbá ẹ ló mà. Ẹ fẹ́ kí àbèjì.
Mo fẹ́ kí wọ́n ní.
Ó yá màmá, wọn kí yín láti London.
Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn mi.
Ìbejì ẹ̀rọ mà.
Ẹ̀mí rèé o. Àmín o, ẹ ṣeun o, àmín o. Olúwa wà pẹ̀lú ẹ̀yin náà o. Olúwa ò ní fi í sílẹ̀ o. Àánú Ọlọ́run ó dúró tì yín. Ẹ ṣé gan.
Máa rọra ṣe, máa rọra kẹ́kọ̀ọ́ mà.
Tọ́.
Ẹ̀jẹ̀ máa lò fún yín dáadáa, Ọlọ́run àtúbọ̀ fún yín lálàáfíà ara.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹgbẹ́ sáré bá mi gbé fún pásọ̀, mo fẹ́ sáré bá
Hello ma, yes ma.
Daddy, mo ti sanwó £20 ti ijó ti last week, àwọn màmá méjì yẹn, mo ti sọ sí account yín.
The Lord bless you, ma.
Facebook yẹn sí mi, màá lè
Wọ́n náà fẹ́ kí Wọ́n fẹ́ kí.
Ẹ máa rí àánú gbà mà. Ẹ máa rí àánú gbà mà. Wọ́n ń kí yín láti bo?
Ẹ ṣeun o.
Ó gbé sí loudspeaker ni.
Last ló wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello ma. Hello. Ah, wọ́n sọ̀rọ̀.
Ó yá gbà, ẹ tún kọ́ mi gbé. Ó yá, God bless you.
Ẹ ṣé o.
Ẹ̀yin tí ẹ fẹ́ pè, 07054900751. Màmá wà ń bí. Ah, màmá, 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 màmá ti ń dàgbà.
Àbí o.
Ẹ̀gbọ́n, màmá ti over 70.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀fẹ́ ńlá ni o.
Bẹ́ẹ̀ni o.
Orí ọ̀fẹ́ ni màmá rí, orí ọ̀fẹ́ Jésù náà rí.
Olúwa ṣeun.
Orí ọ̀fẹ́. Ah, ok, ẹnìkan tún fún yín ní owó oògùn bíbá yìí. Ẹni ẹ fún yín ní ₦20,000.
42,000, sir.
Ó jẹ́ lò ó.
42,000.
Wọ́n fún màmá lówó oògùn àtowó oúnjẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n fún màmá lówó oògùn àtowó oúnjẹ.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Ó jẹ́ lò ó.
42,000, sir.
42,000, 40,000.
Ẹ ṣeun o.
Wọ́n ní for màmá àbèjì, wọ́n ní for màmá àbèjì.
Ẹ ṣé o. Ẹ ṣeun o.
Ẹni ẹ ti signify, ó ní for màmá àbèjì.
Ẹ ṣé.
Ẹ mà ṣe o, ẹ rí àánú gbà. Màmá, ẹ juwọ́ sáwọn èèyàn.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ juwọ́ sí
Ẹ ṣeun o, mo juwọ́ sí yín o. Ẹ ṣé o.
Ẹ dúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́ ohun tó tọ́lọ́ ń lò wọ́n fún.
Iṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ìdààmú ò ní wọnú ayé yín o.
Àmín.
Ògo àtẹ̀wọ̀ Ọlọ́run ó di mímọ̀ nínú ọ̀rọ̀ yín o.
Àmín.
Ògo Ọlọ́run yóò farahàn o.
Àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
A ní ìṣẹ́jú 5 sí i ká tó kù ń bí. A ní ìṣẹ́jú 5 sí i ká tó kù ń bí. Màmá olóríire rèé, màmá aláyọ̀ rèé, màmá tọ́lọ́ ń ṣe lógo, tọ́lọ́ ń dá lọ́lá.
Ẹ ṣé o.
Màmá tọ́lọ́ ń dùnnú rèé.
Ẹ ṣeun.
Yes, for her age she is looking good. Yes, fún ọjọ́ orí wọn 70, she is looking good. She is looking very perfect and okay to the glory of God. Sí orí ọ̀fẹ́ Jésù, mama is doing good. Mama is doing cool and okay.
Wọ́n ṣe o.
Ògo ni fọ́lọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ wọn ni ẹ pè báyìí. Àwọn chat tó ń wọlé síbí, help, help, help. Ìyá àbèjì la wá kí. Ẹ jáwọn èrò ráyè pé ó yá. Ẹ jágbá kọ́ mẹ́ta sí ká tó máa lọ. Màmá wọ́n ń kí wa, ẹ já wa náà ò kí wọn.
Ẹ ṣé o.
Ẹ já wa náà ò kí wọn.
Kí ẹ ṣeun o.
Ẹ já wa náà ò kí wọn. Ẹ gbàdúrà fún màmá o.
Olúwa wà pẹ̀lú Àmín o, àmín o.
Kí ẹ̀mí wọn ó gùn, kí wọ́n rí ẹ̀mí jẹ ọrọ̀ yìí.
Àmín o.
Odidi lérè two bedroom flat tó ná tọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Orin tó dúró yìí, Ọlọ́run ló ṣe fún wọn, kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Àwa kọ́, Ọlọ́run ni.
Olúwa ṣe.
Ọjọ́ rè bí ọjọ́ àná, ṣé March kọ́ ni? Ó dàbí pé February àbí March ni tí Ọlọ́run tó kọ́lé fún màmá.
Bẹ́ẹ̀ ni o.
Ògo ni fún Jésù, ògo ni fún Jésù.
Lágbára ńlá.
Ilé ọ̀hún rèé, ṣe rí, ó dára púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ntọ́lọ́ ń ṣe fún wọn yìí, ó dára púpọ̀. Àdẹ̀gbé Ọlọ́run ga. Ó yá, ta ló tún fẹ́? Ó dà pẹ́ ní ìfẹ́ bá yín sọ̀rọ̀. Ah, kíní ẹ̀ ń rí ìpè pọ̀, ó ń rí ìpè pọ̀, ó ń rí. Màmá ẹ̀ tún wọ́n jù sáwọn èèyàn ká máa lọ.
Mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn Ọlọ́run ó wà pẹ̀lú yín. Ẹ ṣeun o.
Àmín.
Ẹ ṣé o.
Àmín.
Ìwọ Ọlọ́run ó di mímọ̀.
Àmín.
Àánú Ọlọ́run ó wà rí.
Àmín.
Ẹ ṣé gan o.
Àmín.
Ẹ ṣé o.
Èló ni wọ́n dá fún màmá bèjì?
42,000, sir.
42,000. Màmá ò fi kówó oògùn.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀bù màmá rèé, ọjà ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ṣì?
Mo ń ta mí náà. Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ṣì?
Ó wà.
Wá sí ṣọ́ọ̀bù yìí káwọn èèyàn wo ṣọ́ọ̀bù màmá. Ó yá, ẹ bá wa ṣe. Ó dà pọ́n fẹ́ kí yín màmá. Hello.
Màá send 8,000 fi kún 42 yẹn tó jẹ́ 50.
Ẹ ṣe máa, ẹnìkan ló ń fún yín ní 8,000, wọ́n ló fi máa jẹ́ 50,000.
50,000, sir.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́. Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé o.
Yes, ma.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ìwọ Ọlọ́run ó di mímọ́ o.
Àmín.
Ẹ ṣé gan o.
Ó yá, lọ gbé ṣọ́ọ̀bù. Ó yá, ẹ Ẹ jẹ́ káwọn èèyàn rí ọjà wọn nípa orí ọ̀fẹ́ Jésù.
Drink wà mí.
Ok. Ẹ ah, màmá wọ́n sì lọ́jà, màmá ò fi bẹ́ẹ̀ lọ́jà mọ́ o. Wọ́n fi tán náà yẹn náà. Wọ́n fi ó yẹ ká support wọn lórí ọjà.
Màmá ò fi bẹ́ẹ̀ ní ọjà mọ́.
Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ rajà àwọn tí wọ́n sì náwó mẹ́rin, mo rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tó lọ rajà ni.
Wọ́n ṣẹ̀ máa lọ rajà ni. Ẹ bá ẹ̀yin tí a fẹ́ support wọn lórí ọjà yìí, ẹ bá ẹ pé tí màmá ń jẹ náà lélẹ́yìí, ní tí wọ́n ń jẹ náà lélẹ́yìí, gbéra ni nǹkan jẹ náà lélẹ́yìí, nǹkan jẹ náà lélẹ́yìí. Kò fi bẹ́ẹ̀ sí ọjà o, kò fi bẹ́ẹ̀ sí o. Ẹ̀yin tí ẹ máa ń support màmá, ẹ rán wa sí màmá kí wọ́n ta ọjà, kí ọjà tó pọ̀ sí. God bless you. Oya, ẹ̀jẹ̀ mi. Ta ló wá jókòó, ta ló wá ń
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.